Ṣé bọ́lọ́gbọ́n ayé kan ta kókó omi sétí aṣọ? Àwọn mọ̀rànmọ̀ràn kan mọ́yé pẹ́lẹ̀, afárí ogun ọ̀pẹ̀lẹ̀ ọ̀rọ̀ alárìnkáyé kan ọmọbílẹ̀ gbé pẹ̀kun o. Gbogbo ṣeroṣere ayé, ẹ máa rántí òde ọ̀run. Gbogbo ṣìkàṣìkà, ẹ rántí ìgbà tẹ́ papòdà. Ayé nírọ́ mọ́jọba rí kó tó kú, gbogbo ohun tó báyé ṣe lọ́mọ aráyé sọ. Ọ̀run ìgbèkó lògbà títí kó tó padà wá dìtàn. Àṣesílẹ̀ tí ń ṣọ́bà ìlú àbọ̀ wá bá ìgbà tó fayé sílẹ̀ tán, gbogbo ohun tó ṣe láyé padà wá pìtàn. Ohun kó wá bá ṣe la ń sọ nípa kó wá kó gbáyé ṣe. Ọjọ́ tí kú bá dé bá purọ́purọ́, ojú eru nírú wọn máa kú sí. Ọjọ́ tí ṣìkàṣìkà bá kú, wọn bẹ́sẹ̀ òṣìkà tó nẹsẹ̀ sáàrò. Ìgbà tó ló ti tọ́ wá kú o, ṣé bí pósí ìdẹ́lọ́mọ aráyé fi sírú wọn. Ẹni rí lọ nílẹ̀ yìí o, a ò tún rí i láyé mọ́. Dr. Amos Adépọ̀jù, aṣíwájú rere lọ nílẹ̀ yìí o, ó di gbére, ó di kárin kése. Ṣé bí bá gbé bá kú, a máa dágbére fáró. Bálùkù bá papòdà, a máa fìrántí lẹ̀ sílùú Kòsùn. Late Dr. Amos lọ nílẹ̀ yìí o, kò dágbà kankan. Ibo ló wà? Èmi ò rí. Dr. Amos Jagungbọ́lá tó dúró kìkì níwájú àṣebí ọ̀làkàkà gbọmọ rẹ̀ là à ń pè á ní ọ̀jẹ́ abetí lukára bí agere. Bàmí Amos Adépọ̀jù, aláṣọ ìbẹ̀rẹ̀ kòdó, ọ̀ṣọ́ ará ìbára, ọmọ ìjà wẹ́wẹ́ kan etí ìdógún, ṣe bóun ló ní ìbára tí ń jẹja. Dr. Amos ilẹ̀ làlàkàlà wọ̀rọ̀kọ̀ jẹun kúmẹ̀wá kúmẹ̀tú, ọ̀ṣọ́ ọmọ ṣaṣa Adépọ̀jù àwòkànjoyè, ọmọ àròkàn aláwọ̀ òtúbú, ọmọ àfìrókò ṣòwò ajáde mọ́tàn lé bàbá Honourable Dr. Anthony ìbẹ̀rẹ̀ kòdó ni yóò ọ̀ṣọ́ àgádágìdì afárí ogun. Ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé ìrántí olódodo ìbùkún ni. Àwọn ohun rere tó ti ṣe nígbà ayé rẹ̀ la ó rántí lẹ́yìn ikú olódodo. Èyí yóò sì jẹ́ ìbùkún fún gbogbo àwọn tó ti rántí rẹ̀. Late Dr. Amos Adépọ̀jù, aṣíwájú rere, ṣé bí iyebíye ní kú àwọn ẹni mímọ́ rẹ̀ níwájú Olúwa. Gbogbo àgbáyé pátápátá wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ̀, bàbá rere tó lọ. Ilẹ̀ Yorùbá wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Gbogbo Ọ̀yọ́ State pátápátá ni wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ̀, bàbá rere. Ìbàràpá méjèèje wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ̀ títí tó fi dé gbọ́ra náà. Gbogbo àwọn ọmọ tó bí pátápátá tó fi dórí aya rere tó ní, gbogbo wọn ló ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Honourable Dr. Anthony Adébáyọ̀ Adépọ̀jù, aṣojúṣòfin tiwa nílùú Àbújá, ẹkú àmọ́kàndúró ṣinṣin. Àràbá ńlá ti lọ nílẹ̀ yìí. Dr. Amos bàbá rere ti fi wá sílẹ̀, ó lọ. Dr. Amos bàbá rere tí kìí fọmọ tiẹ̀ ta fàlà, kí ló dé? Ó wá di bá a bá tún lè ríra ẹni. Late Dr. Amos, aṣíwájú rere ti lọ nílùú Igbóọrà. Bàbá rẹ́ẹ̀pù tiwa Ìbàràpá kan, ó dìgbà.